Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you. And if you're new here, welcome. Thank you for being part of the family. Please don't forget to hit on the share button, likes, and subscribe. Don't forget to hit on that notification bell for more upcoming videos. And in the comment section, please no derogative comments. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lára yín. Latisneh máa ń sọ pé abiyamọ náà wọ́n, àwọn láìka àwọn ọmọ wọn, àwọn ṣe kinní kan. Mi ì rí ìtara abiyamọ lára Latisneh láti àná, mi ì rí. Nǹkan tí mo rí lára wọn ni pé àní mo máa ṣe fún bàbá yìí. Ṣé mi ni mo pè wọ́n tí bàbá ò dáhùn? Ìjà inú ni Latisneh ń bá bàbá jà, because ó ti wọ̀n gbangba yìí pé Latisneh, I think there was a time ńgbà kan tó ń sọ wípé àwọn ń pe bàbá, bàbá ò gbé call àwọn mọ́. So ìtara yẹn nísìn ni Latisneh náà ṣe fi platform wọn lẹ̀ pé anybody tó bá máa wá síbẹ̀ kó máa wá. Latisneh wá di oní 1,000 view tó bá ti ń drag bàbá, 900 views tó bá ti ń drag bàbá. Latisneh, ẹ gbọ́, ẹ jẹ́ n sọ fún yín, ọdún eégún ni ó máa tó tán. Ṣe mọ̀ pé Kàrímọ́ náà gbà tó dé, tó di pé ó ń drag everybody, ó ń ṣe gbádá, eribérò ṣe ń pọ̀ nísìnyí nǹkan, ọdún eégún ni. Ní Facebook, Latisneh, many follower lẹ́ni. What you are doing now is called fracas. What you are doing now on your platform is called fracas. Ẹ wo wọn gbà tí àwọn èèyàn sáré gbẹ̀mí yín gbóná níbi 2-3 weeks ago. Ẹ wo báwọn yín ṣe jò lójú yín wò wòwòwò nínú gíláàsì tẹ̀ǹdé bọ̀, ẹ tútù rí atẹ́gùn díẹ̀, ó ti fẹ́ sí yín lára, wọ́n ti fi yín lẹ̀. Ẹ tútù bẹ̀rẹ̀ ń sìn láti máa drag bàbá yẹn. Ẹ̀yin nìyẹn Latisneh, Ọlọ́run nìyẹn. Èmi ò ní nǹkan tèmi máa sọ jù yẹn lọ fún yín. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run òun nìyẹn. Bóyá òyìnbó tí Mummy Comfy máa ń sọ bóyá kò kí ń yé yín. I'm sorry to say o, ẹ̀gbọ́n lẹ jẹ́ sí mi. Mummy Comfy ní pé tẹ bá ti dé, kẹ ní topic, kẹ ṣàlàyé. Òun ni pé ẹ analyze ọ̀rọ̀ yẹn, ẹ lè play voice note, ẹ lè at least ẹ ṣàrí nǹkan tó ṣe ní Corolla lánàá. Ẹ bọ́ sórí platform yín, ẹ analyze pé ah, àbẹ́ ẹ̀ gbọ́ nǹkan tí driver sọ, àbẹ́ ẹ̀ gbọ́ nǹkan tẹ bá gbé wá ní gbogbo èèyàn máa bá yín gbà. Kò kí ń ṣe pé kẹ dé kẹ ní ẹ kí la fẹ́ sọ lénìí, kọ́ wá sọ pé ẹ bá mi pe Sam Jojo, wọ́n wá pe Sam Jojo wá. Ẹ ti jọ pé ayín látẹ̀yìn tẹ́lẹ̀ as normal thing. Wọ́n àwọn ò tiẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe fracas yín nìyẹn. But wọ́n ti justice for Mohbad ó ti jẹ́ ká mọ̀ pé òkè bí fracas ṣe máa ń rò lélẹ̀. Ẹ wá fẹ́ máa lu ọwọ́ fracas fáwa ń bíbà. Latisneh, ìfọ́tí reset bí àṣà Veron, òun náà máa fún yín. Ìfọ́tí reset òun ni wọ́n máa fún yín. Ẹ má worry, ẹ bá ṣàtìrìn, ẹ máa wo ẹ̀yìn o, ẹ máa wo ẹ̀yìn dáadáa, because ìkà níyín. Gbogbo justice yìí from the beginning, bí Mummy Comfy ṣe sọ láti bẹ̀rẹ̀ tí justice yìí fi bẹ̀rẹ̀, Latisneh, kò sí nǹkan tẹ́ ẹ̀ mọ̀ ń pa ẹ̀ náà. Kò sí nǹkan tí ẹ̀ mọ̀ ń pa ẹ̀, nothing tí ẹ̀ mọ̀ ń pa ẹ̀. Bó ṣe di pọ́n dáwó GoFundMe, bó ṣe di pọ́n máa ṣe autopsy àti toxicology, wọ́n máa lọ ṣe l'abroad. Ẹ wo bẹ ṣe wá ṣe bí ẹni pé ah, mi tẹ èmi náà, èmi o personally, èmi wà disappointed pé mo follow yín. Mi mọ̀ pé I'm very sorry pé bí brain yín ṣe wà ṣá lónìí yẹn, bí bá má follow yín. Mo wà very very disappointed gan nínú ara ti tèmi ò pé mi follow yín, but ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn, ọ̀rọ̀ tí yín nìyẹn. Àwọn tó dẹ̀ ń ṣépè lórí platform yín náà, tó ń gbé àwọn èèyàn ṣépè, tó ń ka Deuteronomy àbí kílẹ̀ ń ka, tó bá ti jẹ́ pé àwa justice òun lè pè yẹn máa mọ́ yẹn náà máa mọ́ wa. Ṣùgbọ́n bá pé justice là ń wá, tó dẹ̀ pé ibẹ̀ là ń tọ́ pé a fẹ́ tọpinpin nǹkan tó ṣẹlẹ̀, ẹni tó kà ló máa forí ara ẹ̀ gbé lágbára Ọlọ́run. So ìyẹn wà ń bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan nìyẹn. Mummy Comfy, ẹ jọ̀ọ́, mo mọ̀ pé ẹ̀yin náà ẹ lè má máa bá Daddy Mohbad sọ bọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣẹ́rẹ́ yọkàn ẹ ṣe fún wa. Ṣe rí DNA DNA tó fẹ́ lọ ṣe, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí bí mummy yẹn ṣe sọ ń sìn, the last speaker tán sọ̀rọ̀ tán yẹn, ẹ má jẹ́ kí Mr. Muyiwa mọ bẹ́ẹ̀ o. Ah, ẹ má jẹ́ kí Mr. Muyiwa tiẹ̀ mọ bẹ́ẹ̀. Bá wa sọ fún bàbá, tó bá dẹ̀ pé bàbá náà ń gbọ́ ń sìn, kó bá wa gé fún bíbá, kó bá wa gé fún wọn, kó má jẹ́ kí Mr. Muyiwa mọ bẹ́ẹ̀ rárá, kó má jẹ́ kó mọ bẹ́ẹ̀. À nídìí ẹ̀ ní stage tá a dé yìí, ojú ọlọ́mọ ò tó ni, ojú ọlọ́mọ kò tó ni. Ṣùgbọ́n èmi fẹ́ challenge Latisneh. Tó bá sọ pé àwọn ń wá justice lóòótọ́ lóòótọ́ o, tí bẹ́ẹ̀ Latisneh bá ní justice náà wọ́n ń wá, ọmọ mi alálẹ̀, tó bá yẹ pé wọ́n ń wá justice, wọ́n lọ mú kò nídìí kan wá sórí platform, wọn á máa gbé Quran kan wá máa fi ṣépè. Ó ti yé yín, kó má gbé Quran wá fi ṣépè o, irọ́ o. Kó jẹ́ ká lọ sí Nàìjíríà, ká wá lọ sí Ìjẹ̀bú, kan wá lọ mú mi omi ayílála. Tí Latisneh bá náà wọn ò mọ̀ọ́mọ̀ máa ṣe nǹkan táwọn ṣe, kí Latisneh bọ́ síta kan wá lọ mú mi ayílála lọ mú. Ó dáná, ẹ má fi nǹkan máa ṣírò ara yín. Bọ̀dá Múyìwá náà, wọ́n máa jèrè iṣẹ́ ọwọ́ wọn bó ṣe wà yẹn. Bọ̀dá Múyìwá náà, wọ́n máa jèrè iṣẹ́ ọwọ́ wọn, because gbogbo wàhálà tó tiẹ̀ fi hàn sí látànà báyìí sìn, wọ́n máa jèrè iṣẹ́ ọwọ́ wọn. But Ọlọ́run ṣe pé a ní hope lórí ọ̀rọ̀ tí driver yẹn sọ àti nǹkan tí dókítà sọ yẹn. Ó jẹ́ ká rí clue pé nǹkan nínú ilé ló ti ṣẹlẹ̀ sí Mohbad. Ó dẹ̀ jẹ́ ká mọ̀ wípé òru lọmọ yẹn ti pass out. Ó ti jẹ́ ká mọ̀. So Latisneh, the game is over. Ẹ recruit ju bẹ́ẹ̀ lọ, àtàwọn tẹjọ́ ń kóra yín kiri, gbogbo wọn tẹjọ́ ń ṣe meeting lẹ́yìn, ẹ kóra yín ju bẹ́ẹ̀ lọ. The game is over. Ẹ lọ gbé public lawyer yín jáde. Tẹ bá ṣe ń gbé jáde báyìí, ìdí public lawyer yín ó máa gbóná, ẹ ó máa gbóná. A máa bá fàtẹ́gùn sí, a máa fata sí fún bí Mummy Comfy ṣe sọ yẹn, ìdí àgbóná azin. Ẹ̀yin gan ẹ sá wọlé ibi tẹ́ fẹ́ gbé public lawyer yín jáde sí, tí bàbá ọmọ yẹn ò dẹ̀ ní support ẹ̀. Afẹ́jọ́ máa wò bóyá ẹ̀yin lẹ bímọ àbí ìyá Jókèmù ló bímọ. Wọ́n á sọ fún wa bóyá ẹ̀yin lẹ bí. Kí ló dé táwa Yorùbá burú ná? Torí owó tí ò tó owó, owó tó máa fún yín náà, mi ò lè fún yín 30 million. Kó tó ń dùn mí lélẹ̀, ìlú òyìnbó dẹ̀ ni gbogbo wa jọ wà. Ìlú náà fẹ́ kó fún yín da gbogbo nǹkan rú. Ẹ máa ṣe bẹ́ẹ̀ ní pé no, ẹ̀ ń tún ṣe. Ọlọ́run á san fún ní kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Tèmi fẹ́ sọ nìyẹn. Mummy Comfy, ẹ̀ ṣe gan-an.
Ẹwà tó dàbí
Ẹ ṣé gan.
Help us to power tap on the comment section, please. Help us to power tap.
Thank you so much. Thank you so much, Princess. Ẹ ṣé gan. Mr. Isha, good evening, sir.
Evening, Mommy Comfy.
Yes, sir.
What is the issue? Why are you not cheering up?
Kò sí nǹkan kan, nothing. Mo ti sọ̀rọ̀ látẹ̀ǹkan ni. Nothing, sir.
I want to thank you all for your support. Gbogbo wa ara wa náà là ń ṣe fún. We are not doing this for anybody. We are doing it for ourselves. And I want to also congratulate all of us for a successful outing at Corona yesterday. We may not understand what happened yesterday unless we have insight into the power of God. I will start my submission today by appealing to people mentioning Muyiwa. I will not say people should not advise Baba Mohbad. We can do that. I will even encourage us to do that, to express ourselves. But when your enemies, when colleague Brother Muyiwa or Mr. Muyiwa, when they are singing a song, don't sing along. There is a reason for that. Let us do our own thing our own way.
Not re-echoing the song of the enemies. I said something in the morning on another platform that when the kingdom of heaven suffer violence, you take it by force. The kingdom of heaven suffer violence, and the violence take it by force. Anybody who believes in fighting justice will be passionate, will be zealous, will be jealous. So it is good we guide and guide whatever we believe in jealously. Let us guide whatever we do jealously. So if we are guiding Baba jealously, I give it to you. If you want to advise him, let's advise him below the line. I have my reason. Before the pathologist came up, the emergency European went on Mr. Lati platform to attack us that the pathologist, being a private one, cannot disclose the outcome of his report to his client, which is Baba, and they can only read it in open court. I laughed. And I came out and told him, this is a lie. This is not how things are done anywhere in the world, unless if the court order says so. Baba can have his own private report. Why the pathologist will come and read his own authenticated one openly in court. But that is by the way. Today, they have done something for us. Instead of us to be doing a thorough analysis, a deep analysis, to understand their mindset, they have given us, unless if people are, those who are blind may not know. Instead of conducting a thematic appreciation test to know their mindset, these people have, by their attitude towards effort and mistakes, shown us their mindset. We now know where they belong. The effort of Aloba today, even if he make any mistake, what is the attitude towards his effort and mistakes? We know where they belong. It's Baba that called for pathology report. And Ìyá Mohbad sọ pé ẹ ṣe lẹ́ẹ̀mẹ́wàá ẹ ní rí nǹkan kan bẹ́ẹ̀. That is the mother. That is her attitude. That is the attitude of a mother. Not a prayer. Not saying, ah, Ọlọ́run àti ẹ̀jẹ̀ pé kán mú nǹkan kan bọ̀ bẹ̀. What is the attitude of the wife to the private pathology report? Gbogbo wa ló lórí ìkànnì níbi tá a bá délé ní, there is nobody that does not know what is going on. If anybody is saying, let us explain to ourselves, let's engage ourselves, it's all lies. You either belong to them or you belong to Aloba. Okay. If Aloba has anything to cover up, who went to Coroner to say Kuramed must come to Coroner to come and give testimony? Aloba. Who brought Perez to Coroner? Aloba. Who insisted the driver must come to Coroner? Aloba. Who invited other people that have come, that appeared before, that they must, some of them will be called? Who said they must, all of them will be called back? Aloba. And that is Aloba they are telling you today that is not doing anything about justice or is covering up anything. Okay. Who have they invited? Who have they invited to police station or to coroner inquest? Tell me who Iya Mohbad has mentioned to come to coroner or police station. Who has the wife invited to come and give testimony, no, open testimony at coroner? Let them tell us. It's only Aloba that is looking for way out of the wood. So if they are not tell you that Baba is covering up something, Bàbá ń gbálé òun gbàtà ni. Is the one that put himself, even as it's not a witness, said, phone tèmi ni ẹgbàá ẹ fi ṣe forensic, ẹ pé everybody, everybody, that's the word he used. It's a blanket invitation to anybody you think you should call. Have they embraced that challenge? Those who are talking, even the authority, have they embraced that Aloba's challenge? So we shouldn't be disturbed by their ranting, by their lies. And I'm happy those who are enjoying the views, the updates, ask them, all those who have come to Coroner, all those who have made statements at police station, has anyone indicted Aloba? Go and check all the CTC. Has anybody, one of them said, Baba knew something about the pie of Mohbad? It's a challenge. So why should we now be disturbed by them ranting? Ntonton léegun ọdún, àwọn tó ní 1,000 view lẹ́nìí, wait for them tomorrow. You should not be disturbed. So, if people don't understand what actually happened yesterday, let us break it down. Yesterday, they invited two lawyers, two medical doctors. One said there was a mismanagement of preservation for postmortem. What it means is that after Mohbad died, they did not preserve the body well for autopsy. That is the pathologist that we paid money for. Okay. What did the second doctor from Perez that we did not pay anything to, what did he tell us? That one came to tell us the reason for that mismanagement. The Perez doctor made us to understand that this Mohbad died long hours ago, not the time they brought him. And he also said something which I want us to focus on. Two things. One, this doctor said, though they have taken him to the first hospital, they brought him to the second hospital, but this doctor said he observed that he was wet. They soaked him with water. Let's go to water. The nurse, when she entered Mohbad house and the room, saw water on the floor everywhere. DJ Bami, when they asked him what happened when Mohbad collapsed and whatever, he said he went downstairs to take the mop to clean the floor. Another water. Wunmi said when he reacted to injection, they pour him water. And we asked Baba, has your son ever reacted to injection and you pour him water before? He said no. Has the wife ever reported this to you that in the past, so he reacted to injection and they pour water? He said no. Has Adura ever done this? He said no. And the wife said every time he will react to injection, that's what they have been doing. But Baba said nothing of such. Okay, let me tell you what happened. When you pour water on a dead body, it will make the body to be cold because they don't want, they are still looking for how to present that corpse to the public. So they have been pouring him water to delay the decomposition, to make him look fresh at the time they bring him out. Water pour on the back is to slow down initial decomposition. It is when the water dry up that the composition will now accelerate. Let me explain again. You will understand why when they took Mohbad out of the second hospital and they got home, it's no longer underwater. They no longer pour in water as they have been doing. It's now oxygen deprived.
And no, it's no longer oxygen deprived. They've now the return of oxygen and warmer temperature will now trigger faster decay. And that is why when they took him home, the rate at which Mohbad will decay at home will be very fast. That is why they quickly did local embalming. Because the rate will decay fast, and because they didn't want to take him to morgue, Because an expert, a nurse, must have told them, with this thing, if autopsy is done, they will discover this, this, this. This is the way to prevent autopsy. That is why Mohbad was soaked with water. That is why this pathologist is probably telling you postmortem mismanagement. They pour a lot of water to slow down the composition, and when he was out of water, they have to quickly embalm him so that nobody will see him. In fact, what the doctor saw at the hospital was still okay. Tó léyìn ti gan ojú ẹ̀ ti fix everything. Ìgbà tó máa fi return ẹ̀ wọlé, á ti dúdú beyond recognition. Torí pé ó máa decay, ó máa decomposition yẹn will be very fast. That is what happened yesterday. We may look at it as a not good result. But to me, whether the pathologist was brought over or not, they are good results. What?
Honestly. Somebody said these people are heartless and wicked. They are very wicked. They are devil personified. Wunmi àti Darosha, they are devil personified. Èèyàn burúkú ni wọ́n. Tọ́n bá ń wá Sátánì, àwọn ló yẹ kán lọ bá.
You guys should stop saying BJ is live, BJ is live. BJ was live, she's live truly, but she's not out for anything or whatever. She's just advertising some individuals market. So kò ń ṣe pé bí BJ wà lórí justice àbí kí ni wọ́n ń sọ. So ká máa ṣe program wa lọ until bí tí BJ bá jáde fún justice o, but let's continue with our chat. Ṣe rí ọ̀rọ̀ pé nurse pé ó wá sínú ilé yẹn pé wọ́n nu omi. Mo fẹ́ sọ kankan. Ṣe rí, nọ́ọ̀sì kò ń ṣe omi nìkan lórí, àtomi àtẹ̀jẹ̀ òun ni nọ́ọ̀sì yẹn rí nínú ilé yẹn. At least nurse was there in the afternoon before arrival of Baba Mohbad, àbí before kí ni Baba Mohbad tún délé yẹn ni nọ́ọ̀sì ti délé yẹn ní ọ̀sán tó sọ pé òun lọ inject Mohbad. So nọ́ọ̀sì délé yẹn, ó rí pé wọ́n domi sórí Mohbad. Ṣé kò ní ṣe bí òkè ni nọ́ọ̀sì sọ pé òun lọ tó ní wọ́n transfer Mohbad from one room to another, from one room to another? Ṣé ó fẹ́ sọ fún mi pé nọ́ọ̀sì ò rí duvet tó soak fún ẹ̀jẹ̀ yẹn ni, pé nọ́ọ̀sì ò rí ẹ̀jẹ̀?
Mummy Mummy lérí, ẹ jẹ́ kí Mr. Ishaq, ẹ jẹ́ kán continue.
Ókè, wọn ti parí submission wọn ni.
No, network wọn ló já wọn.
Àmì ìmọ̀, daddy mi, ẹ má bínú sáà mi ìmọ̀.
My network. Yeah, sorry. I think she was even adding to my submission. The changing of room from one AC, one room to another. And I will end it with what the driver said that should make us happy. The driver said, let's pick the point. Because the people we are dealing with here are just going to the market to clap. They don't even understand what is going on. And they may not understand the outcome of Corona. They are just doing entertainment. But when the coroner will make his submission, they will be shocked. The driver said No be only Mohbad the conduct of the wife provoke o, that he himself was provoked. That if na him, he for slap am. That is to tell you how infectious that provocation was. The driver said there was a physical fight to the extent that the chain of Mohbad was cut off and the clothes was also torn. That is physical. The driver confirmed that. So if they are saying it's Prime Boy that fought, we now have another one who fought. Now let's listen to the driver's account of how Mohbad entered the house when they got home. He said Mohbad walked in innocently, was like a dove that entered his house quietly. And he had to call the wife, but the wife was boastful and domineering. Now, if I enter this one, now cry, cry, baby, he must bow. That means the driver was suspecting the fight will continue at home. Because for this woman that disgraced her partner in the presence of me, ordinary driver,
Ní pé Dáríjì give me happiness, Dáríjì give me joy, bẹ́ẹ̀ lẹ́yìn bá yíká.
for this driver, or this woman that